My beautiful and amazing people, matter e don cast o. Hey, hey. Wonders, they say e shall never end. Adura wey dey dey wait all this while make e confess, make e tell the world wetin happen to Mohbad. On several occasions, e don go coroner inquest. E no gree talk wetin e eye see or wetin e know concerning the matter. Just as we take sit down feke, e finally open mouth. Guess what? Hey, e come go confess to the unreliable people wey be say na police na im need this confession wey im dey confess. Now wey e don confess, dem don come know now talk say Adura really know some kind things and things. Dem don start dey hold the evidence, dey hold the confession so that e no go go round. Dem don start dey give am bodyguards and so on so that dem no go come hold am and make dem no come hold am for tight corner, make him come tell the Nigerian police wetin im eye see. My people, things really dey happen o. So that at the end of the day, this matter go just close like say nothing ever happen. So that at the end of the day, they go hold Papa Mohbad for him hand, they go hold am for neck, wey e no go get where to breathe, because as the matter take dey go, na only Papa Mohbad na him dey seek for justice for him son. If e get where e go reach, if they hold the man reach, e fit just give up for this justice. But in all, one thing is certainly sure, Mohbad will definitely get justice. My people, make una come hear this matter wey dey for ground o. Say no be small matter dey sup. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe. Hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ọmọ rẹ̀ fún bàbá Gbogbo wọn náà close
Ẹ jẹ́ ń shock ẹ jẹ́ ń shock yín, Madam Ojúsọlá, ẹ jẹ́ ń shock yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn náà gbé àdúrà sọ́dọ̀ Sunday accuse bàbá pé bàbá ni ò fẹ́ justice? Ṣé ẹ mọ̀ pé n tó ń play látànà?
Mo record statement kan bẹ̀, I will come and play it.
Èmi ò tiẹ̀ sí bẹ̀.
Iṣẹ́ èmi wà ń bẹ̀.
But Ẹ máa wà shock báwọn náà gbé àdúrà sọ́dọ̀.
Wọ́n sọ àwọn nǹkan kan nípa àdúrà. Mo record ẹ̀, so Ma, yeah.
Àwọn náà gbé sọ́dọ̀. Ẹ dẹ̀ ń parọ́ pé bàbá ni ò fẹ́ ló ń protect àdúrà, ni ò fẹ́ kó confess. Ọ̀dọ̀ yín dẹ̀ làdúrà wà. Thank you, ma.
Mummy Olúṣọlá.
Yes. Mo gbọ́ wípé wọ́n ní kó mú 40 million, 25 million àbí nǹkan pé àbí kádùrà lè lọ, wọ́n ní security, something like that, like pé somebody is requesting for 25 million so for security fàdúrà, pé àdúrà ti jẹ́wọ́. Àdúrà ò jẹ́wọ́ fọlọ́pàá, individual ló wá ń fún. Mo ń gbọ́ yín mà, ẹni tó fẹ́ sọ̀rọ̀.
Please, ẹ bá pa tap and keep one rose so that they will not carry order o. I'm in the kissing ni.
Ṣe rí nǹkan tí àwa fi mọ̀ wípé Latisneh ó ti dúró lójú kan, Latisneh ò sí nínú justice mọ́.
Pa tap.
Mummy Olúṣọlá, àwa mọ̀ yín dáadáa. Even though kẹ́ tó débí gan, mo ti sọ fún Mr. Àmọ́ wípé ah ah, Mummy Olúṣọlá ò rí báyìí, wáyé tẹ̀sí wá ń ṣe báyìí lọ́dọ̀ Láti ń pè yín, ó ń la orúkọ ọmọ yín gan lórí ẹ̀jẹ̀ tún gbà fún un. Kẹ́ tó dé, mo ti sọ kẹ́ tó dé lọ́dọ̀ Sister Maureen bíbá. Secondly, ṣé wàá rí bọ̀bọ̀ kan náà wá lórí platform Láti yẹn, wọ́n pè ní Sami Dodo. Ọ̀dọ̀ Wùnmí náà ló ti wá, tó lóun wá join ní ọ̀dọ̀ Justice for Mohbad tí gbogbo àwa à ń wò fà, but Láti mọ̀ ó fà á mọ́ra, wọ́n jọ ń bú bàbá. The same thing this boss rat too, Láti mọ̀ ó fà á mọ́ra, wọ́n jọ ń bú bàbá. Kẹrígbà tí case yẹn gbóná, gbà tọmọ yẹn kú ní 2023, mo fẹ́ kẹ́ rántí yẹn mà. This same Láti, nígbà tí case gbóná, ló mú bàbá yẹn wọnú studio kó lọ kọrin. Ó dẹ̀ mọ̀ pé singlet ni bàbá yìí wọ̀. Àwọn ọmọọṣẹ́ ẹ̀ ya picture bàbá yẹn, wọ́n jù fún ẹ. Ìwọ ló fake account, ó fi jù síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbá yìí, wọ́n bu lọ́sùn, wọ́n bu lótì. Láti ò bọ́ síta sọ̀rọ̀ kó defend bàbá yìí. Ìgbà tí bàbá yìí tún bẹ̀rẹ̀ sí ní kọrin tó ń bú, tó ń bú, tó ń bú, tí wọ́n fi ń pawó lórí YouTube, kò defend bàbá yìí o. This same Láti o kò defend bàbá yìí. Ìwọ kan yìí ló wá jáde nísìn, ló wá sọ pé ayé bàbá yín fẹ́ bàjẹ́ ni ayé kìíní. Mummy Olúṣọlá, Láti is cursed already. Ègún wípé ó jẹ epo bàbá yìí, ó jẹ ata bàbá yìí, ó máa bí Láti. Bàbá yìí ò bú yín. Bàbá yìí ní ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n o, kọjá kó ń rojú ṣe ilé ayé òun. Àwọn tó ń gba gewédú, àwọn tó ń wọ pátá ẹjọ, ṣé orúkọ ẹni gewédú ni tó níwọ̀ ni bàbá ń báwí? Wọ́n ní ọmọ ẹlẹ́fọ̀ọ́, ó ní òhó ẹlẹ́fọ̀ọ́ òun kì í ṣe orí àkìtàn. Ṣé wọ́n béèrè bí orí àkìtàn lórí ẹ̀fọ́ ẹ̀? That's mean ni pé iṣẹ́ ibi ọwọ́ ẹ̀ ò mọ́.
Òun làwa kàn fi ń try, ta fi ń sọ fún sister mọ̀ pé kí wọ́n pè yín, kẹ́ try go round, kẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀. And the same this idiot Papa Bingo tẹ́ ń wò yẹn náà, ìyẹn náà kì í ṣe ọmọ ẹranko lásán lásán ni. Kí irú idiot yẹn náà máa kó máa bú bàbá, máa bú bàbá yẹn ṣàkàṣàkà ṣàkàṣàkà nígbà tí Mohbad wà láyé, tí ó lè dúró síwájú Mohbad gan sọ̀rọ̀ dépò bàbá ẹ̀ lọ́mọ tí ò ní ẹran yẹn.
Ani Aloba is a useless man, very idiotic, very abba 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 carpenter. Ah.
Òun la fi ń sọ fún sister Àmọ̀rí pé tí wọ́n bá lọ kó sí mummy Olúṣọlá lórí, àwọn ọmọ TikTok ò gbádùn.
Kó sí wọn lórí, mo ní kẹyẹ ẹyọ yẹn kó.
Ẹní sùúrù, ẹní sùúrù, mummy Olúṣọlá wà níbí báyìí náà. Ah,
Ìyẹn ò bọ́ sí.
Because àwọn ọmọ
Because Àmọ̀rí mọ̀ pé impossible ni mi ò ṣe. Èèyàn lè manipulate mi.
Màámi, ẹní sùúrù, Ẹní sùúrù, màámi.
Ẹnì kan kò lè manipulate mi. Èmi ò lè.
Ẹní sùúrù.
Èmi mo.
Torí ẹ̀kẹ́ tó dé, mo sọ fún sister mọ̀, mo ní èè, àwọn ọmọ TikTok ò gbádùn láti fẹ́ fàyín mọ́ra láti fi jà ní o.
Madam Yemi.
Láti fẹ́ fàyín mọ́ra láti jà ní.
Madam Yemi, ẹ jẹ́ n já yín sí nǹkan kan.
Ẹ̀mí Láti ò lè dájà, ó fẹ́ fàyín mọ́ra.
Láti ò lè Láti ò lè fi mí já. Ẹ gbàgbé gbogbo yẹn, bóyá èèyàn kan máa use mi. Ẹ tí ẹ gbàgbé gbogbo yẹn, èmi kọ́.
Ẹ gbàgbé gbogbo yẹn.
Èmi kọ́, kì í ṣe èmi náà máa lò, èèyàn ò lè kókò lérí mi lò.
Madam Yemi, Madam Yemi, ẹ jẹ́ n já yín sí nǹkan kan. Ẹ ṣé ẹ mọ̀ pé n tó ń play lánàá yẹn, ṣé ẹ ní tó ń play lánàá yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n ti cut ẹ̀ off? Ẹ béèrè lọ́wọ́ wọn, gbogbo wọn pátápátá, ta ló gbé Bíọ́dún Làwálì wá? Ẹ rí i pé kò sẹ́ni tó máa fẹ́ claim kọ́dọ̀ àwọn ló ti wá ń sìn. Wọ́n dẹ̀ mọ ibi tó ti wá. Tán bá ní pé ọ̀dọ̀ Yọ̀mí ni, àwọn kà á defend pé kò ń sọ̀dọ̀ Yọ̀mí.
Ọ̀dọ̀ Kúdí àti Bosman.
Tán bá ní pé ọ̀dọ̀ Kúdí ni, Bọ́sùmá ò ní gbà láíláí pọ̀dọ̀ Kúdí ni.
Ẹni yẹn ló ń béèrè 25 million lọ ní àdúrà jẹ́wọ́ fún.
Wọ́n máa protect ibi tó ti wá ń sìn, wọ́n á dẹ̀ protect ẹ̀. At the end of the day, ẹ máa wo ibi tó máa dà sí o. Wọ́n lè ní bàbá ló jẹ́ kí kó máa béèrè owó yẹn, wọ́n lè ní bàbá ni ò ṣe dáadáa, wọ́n lè ní bàbá ló fún ní chance, wọ́n lè ní Múyìwá ni, Múyìwá gave them opportunity, we told Múyìwá not to talk to her, Múyìwá did this. Excuses lẹ máa gbọ́ at the end of the day. Ntẹ́ máa gbọ́ lọ́dọ̀ wọn nìyẹn. Ibi tí Bíọ́dún Làwálì ti wá, kí ló fún ní authority àti lè gbé àdúrà pamọ́? Tá a ní lọ́ọ̀yà, ẹ ní nǹkan kan lọ́gbọ́ àdúrà, lọ́ọ̀yà wa ti record ẹ̀, ẹ̀dẹ̀ ń sọ pé confess. Wọ́n á tún sọ fún pé ìyá Mohbad gan confess fáwọn, ẹ̀ẹ́dẹ̀ ní rí evidence confession yẹn. Kí wọ́n bó la ṣe fẹ́ proceed pẹ̀lú àwọn eléyìí? Afẹ́ ajẹmọ́fẹ́ ayó tẹ́ ń pariwo achievement lójoojúmọ́, tẹ́ ẹ láti close to justice, tá a dẹ̀ wá ń bẹ for 2 years, ẹ̀ dẹ̀ fún wa ní hope, it end up that you have nothing. Bó ṣe ní Kàrímọ́ gbé wá nìyẹn, owó ló ti gbé dé ní ọ̀dọ̀ ẹ̀ la máa ti rí justice, àrí nǹkan kan. Yọ̀mí gbé dé o, Yọ̀mí ti gbé dé o, wọ́n ló ti wà lọ́wọ́ Yọ̀mí. Yọ̀mí tiẹ̀ ní tó ń bá ju tó wà lọ́wọ́ ńlẹ̀, Nàìjíríà máa dàrú ni, àrí nǹkan kan. Bọ́sìràtì náà tún dìde ńsìn, ó lóun ti bẹ̀rẹ̀ justice. By the time we start it, by the time we finish it, you will see. Ẹgbọ́n, ṣé yẹn la máa wá suspend ọpọlọ wa tá a máa tẹ̀lé? Èmi ò gbọ́n o, but mo mọ̀ pé àwọn tí mò ń bá rìn lórí ìkànnì, ọlọ́gbọ́n pọ̀ nù wọn. Ẹ ṣé.
Àǹtí Olúṣọlá, ó dáa kéèyàn mọ̀yàn.
Mo wà ń bí o.
Ó dáa kéèyàn mọ̀yàn. A lè má mọ̀ra wa, a lè má ríra wa rí o. Ó dáa kéèyàn mọ̀yàn pé ẹni yìí olóòótọ́ èèyàn ni. Ní ìjẹta, mò ń wà lórí platform kan, mò ń gbọ́ platform, wá gbàgbé sùn lọ. Ó wá mo ti sùn lọ, bó ṣe já mi síbòmíì nìyẹn. Ìgbà tí mo máa tají tó já mi síbòmíì, wọ́n ń gbórúkọ yín. Ah, kí ló fẹ́ fà á? Ah, mo dẹ̀ wá rí pọ́ gbé píṣọ̀ yín sí bí screen. Ah, mo wá type síbẹ̀ pé ókè, kí lẹ́ni ẹni yìí, kí lẹ sọ pé wọ́n ṣe? Wọ́n wá sọ pé ẹ wà lórí bóyá Papa Bingo, bóyá èdè yìí lẹ̀ ń ṣe kíní. Ah, mo ní mo wá type pé she's not the type o, maybe ẹ get nǹkan. Wọ́n ní bóyá èmi lèmi ò get ẹ̀. Kó tí mo fẹ́ fàyọ ní ìsinmi pé gbogbo ìwà téèyàn bá ń wù, kò jẹ́ kéèyàn kọ́ mọ̀ pé ẹni yìí oníwà rere ni. Ṣèbójú oorun ni mo ti gbórúkọ yín pé ah, àti ṣe Ọlọ́run ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ wo.
God bless you.
The same thing, gbogbo wa tá a bá ń wù, ẹ jẹ́ ká máa hùwà rere, káwọn èèyàn ló mọ̀ pé ah, ẹni yìí, tẹ́ bá gbóhùn ẹ̀ nǹkan náà, ẹ kò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn o, kò ń ṣalágàbàgebè èèyàn. God bless you, ma.
Thank you so much. Gbogbo ẹ̀ misunderstanding ni, but bí pé beef tán ti ní, everybody ti ní fúnra wọn, kò yẹ yín. Nǹkan tí mi sọ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because mi ò ṣe nǹkan kan, mi ò kúkú sọ̀rọ̀ mi, gbogbo story tí wọ́n sọ, gbogbo story tó ti bẹ̀rẹ̀ láti 2 years ago, òun là ń gbọ́.
Ó ní gbogbo voice note, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀, I know everything. Bí àárín yín ṣe dàrú, tí wàhálà ṣe ṣẹlẹ̀ ní òye èmi. Gbogbo ẹ Mohbad ó gbé sábẹ́ staircase, nọ́ọ̀sì lọ fún lábẹ́rẹ́, wọ́n wá pe àdúrà sí quest kínní kan, ó ní ibi ń pa wọn, wọ́n gba voice note, gbogbo ẹ̀ ni mo mọ̀ ń pa ẹ̀, you understand? But kí ló ṣẹlẹ̀ tí bàbá Mohbad ṣe wá di subject, tí wọ́n sọ di subject of ridicule? Ìyẹn ni mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ tí mo dẹ̀ try láti béèrè lórí platform kínní tó ń sọ pé ọ̀rọ̀ mo jú pé personal vendetta ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú justice for Mohbad. They have personal issue tí wọ́n jọ ń fà láàrin àwọn àti bàbá Mohbad. Ẹ get ẹ̀ sìn? It doesn't have anything to do with justice for Mohbad. Wọ́n ti ṣe business, mo rí wọ́n ti níwọ̀nba tí mo notice pé okay, wọ́n ti ní business pẹ̀lú bàbá Mohbad, wọ́n ti jọ bàbá Mohbad fi wẹ̀ sí wọn lọ́wọ́, wọn gbogbo wọn náà kó mọ́ra bí ọ̀rẹ́ wọn. He doesn't know who is who. So anuma náà kàn tẹ̀ ṣe bí lọ. Ọlọ́run orí pé ẹ ti rí o. Ọlọ́run bá wa dá, Ọlọ́run bá wa ṣàánú wọn. Wọ́n lè ní birthday wọn, bàbá Mohbad ó tẹ́ bá ń gbọ́ wa, bí kí yín o, happy birthday o. Ẹ̀mí ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o. Ọlọ́run ojú yín ò ní rí bímọ láyé o. God bless you.
Mummy Olúṣọlá, ẹ káàsán mà. Ẹ káàsán.
Ìyá mi, God bless you.
Yes ma. Àtẹ̀yìn, God bless you too, ma. Mo fẹ́ sáré clarify, mo fẹ́ sáré sọ nǹkan kan fún yín. Is it clarify? No, mo fẹ́ sọ díẹ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ, torí ẹni gbogbo wa wà lẹ lẹ gbogbo wa wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mummy ẹyin Ẹni sùúrù mà, torí ẹ̀ mo ṣe gùnkè.
Gbogbo wa wà.
Ẹ̀yin kan tó ṣẹlẹ̀, ẹ̀yin fẹ́ ṣàlàyé nǹkan kan ni.
Ní ìṣàlàyé ní ìṣàlàyé.
Ẹ get point, ẹni sùúrù, ẹ get point nǹkan táwọn ń béèrè, question táwọn ń béèrè gógógógó lèmi fẹ́ wá answer ni mo ṣe gùnkè wá.
Òun náà ni mo fẹ́ answer, òun ni mo fẹ́ answer. Wọ́n ní pé gbogbo wa jọ wà lẹ́yọ̀kan tẹ́lẹ̀, pé bí gbogbo wa ṣe scatter yìí làwọn ò mọ̀. Ok, mummy Olúṣọlá, nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìgbà tí ọ̀rọ̀ Kàrímọ́ ṣẹlẹ̀ ní gbogbo kìíní yìí ló ti dàrú. Nígbà tí Kàrímọ́ tó di pé ó ní òun fẹ́ máa bẹ̀bẹ̀ àbí nǹkan kan, tá a dẹ̀ rí gbogbo ọwọ́ tó ń gbé láti snẹ́ fà mọ́ra, láti snẹ́ ní kinní kan kinní kan, ẹ bó ti bẹ̀bẹ̀ kí bàbá fà mọ́ra, kán mú mọ́ra, kán ṣe kinní kan bẹ́ẹ̀ ní gbogbo wa ti ń wò pé òkè Kàrímọ́ ẹ̀gbọ́n ẹni tá à ń sọ wípé ẹ báwo lọkọ ẹ̀ ṣe kú tí ò sọ kọ́kọ́ fún wa nìyẹn. How do you want us to gba Kàrímọ́ mọ́ra? Èyí Kàrímọ́ tẹ́ ní ká gbà mọ́ra, ó ní òun dé pé òun fẹ́ apologize, èébú ló ń bú everybody. Bẹ́ẹ̀ bá béèrè question lọ́wọ́ ẹ̀ pé, "Kàrímọ́, kí ló ṣẹlẹ̀ báyìí báyìí nípa case yìí?" Èébú ló máa mú wa bú everybody, èpè ni lórí platform bọ̀dá Láti ni o. Níbi tó lè dé ṣẹ́rí prince tó wà lókè yìí, ara bọ̀dá lọ́dọ̀ Láti àtẹ̀mí náà ni o. Láti ní ẹni tí ìwà Kàrímọ́ ò bá tẹ́ lọ́rùn kó kúrò lórí platform òun. Nígbà láwa tá ti jọ ń ṣe láti lẹ̀, ní àwa tá ti jọ ń ṣe láti lẹ̀, tá ti jọ tó ọ̀rọ̀ wa jọ jẹ́ ẹ̀yọ̀ kan, ẹni ká kúrò nítorí Kàrímọ́, pé tí tá a bá fẹ́ Kàrímọ́ ká lọ. Nígbà tó wá mo ibi tó lé dé, mo pe Láti Sinẹ́ lẹ́yìn, mo ní, "Láti Sinẹ́, ìrí tí ẹ̀yin rí Kàrímọ́ yẹn, nǹkan tẹ̀yin fẹ́ gbọ́ lẹ́nu Kàrímọ́, torí ẹni Kàrímọ́ ló gbé dání, ìrí tí ẹ̀yin rí Kàrímọ́, ẹ ṣó pé Kàrímọ́ máa sọ fún yín? Nítorí Wùnmí àti Kàrímọ́, ìyá kan náà ló jọ bí wọn o. So nǹkan tẹ̀yin fẹ́ gbọ́ wípé Wùnmí àbúrò mi ló pa Mohbad, ẹ̀yin ṣó pé Kàrímọ́ máa sọ fún yín? Wọ́n ní ó gbé dání ni o, òun ni òun ló lè fún wa justice o. This man di ṣe rí bí gbogbo wa ṣe nífẹ̀ẹ́ máa yìí tó. We all went to his platform, try to explain to him pé let's stay far from this man, far from Karimo. She's got nothing to give us. Ó wá síbí báyìí láti wá distract wa ni. Latisne never kò gbọ́ sí wa lẹ́nu. Instead, just because of viewers, everyday la máa gbé Kàrímọ́ wá, everyday la máa gbé Kàrímọ́ láti fi lá wa lójú. Nígbà tá a máa padà rí, àárín wọn dàrú. Mọ̀mọ́ Olúṣọlá, ṣe ń gbọ́ mi? Àárín wọn padà dàrú.
I'm with you.
Ok, àárín wọn padà dàrú. Nígbà tó tún yá o, nǹkan tó ṣàṣẹlẹ̀ ni pé gbogbo problem tá a rí nínú justice yìí, everything came from Latisne platform, and you go there to tell him, to explain to him, to lecture him, advise him, he will never listen to you. Anything tó bá máa sọ tó máa mú viewers wá sórí platform ẹ̀, that's what Latisne will do. Ẹ jọ, ṣé ẹ̀rọ justice ṣá wá fi mú ọ̀rẹ́ àbá wá fi mú viewers ni? Débi wípé prince tó wà lókè yìí ti lọ bá wọn rí nípa ọ̀rọ̀ Yomi, bẹ́ẹ̀ ṣe ń gba owó tí ẹ̀ account fún owó tẹ̀ ń gbà ò lórí kò nírù, ẹ padà disgrace máa yìí náà ni.
We love this man to Comfy tó ń bá Latisne jà lé ní. Ẹ mọye ìgbà tí Comfy ti lọ síbẹ̀ pẹ̀lú bó ṣe ń bú Comfy tó Comfy máa ní mi bọ́dà Lati mi nígbà kan bà platform yín jẹ́, èmi ò ní gbà, wọ́n fẹ́ bàjẹ́ ni o, àwọn ọ̀tá ti darapọ̀ mọ́ yín o. Latisne máa ṣe wípé òun ò gbọ́ ni, not until ibi tó dé ní èní. I'm telling you, you see.
Well, mo máa ń bá Comfy pàdé lórí platform yẹn dáadáa. Yes.
Yeah, yes. So kí ẹ bá lè mọ̀ ibi tí a bára wa délé ni, it's not as if we only just decided to part ways with each other. No, every problem we've been facing in this justice came from Latisne platform. And you cannot be doing everything, you cannot be doing the same thing and expect different results. No, let's just part our ways. So nígbà tí Latisne wá rí pé oníkálukú ti yapa, that he now sees that as intimidation ló fi ń di pé ó yí sórí bàbá. It's not as if Baba has done anything wrong to him. Okay, Mommy Olushola, this same boss rat went to Latisne's platform and said they did not pay pathologist money. Pé irọ́ ni. This ó sọ níbẹ̀, even Latisne was saying it pé ah, wọn ò sanwó, níbo lọ gbowó lọ, kán wá ṣe accountability. Nígbà tí wọ́n lọ sí last coroner inquest, someone asked the pathologist, "Did they pay you?" And the man said yes. Now, nígbà after inquest, nígbà tí this same boss rat wá lọ sórí that same platform and he said again pé ah, bàbá sanwó. Mummy Olúṣọlá, if you are the one, what would you have done to boss rat? Boss rat has came to your platform and give two different narrative on the same issue. Mummy Olúṣọlá, kí lẹ máa ṣe? If truly you like, if Latisne truly knows that he's standing for the truth, ó yẹ kó ní boss rat, why tí gbogbo ọ̀rọ̀ information ẹ̀ ò kí ń true, don't come here again. But instead, ó fọwọ́ ra lórí, he did not see anything. So to cut the long story short, people are here to say something as well. Latisne is the problem of this justice. I so much love that man. I call him behind to tell him things are not done this way. Don't do it this way. But he just seems to be adamant. And where he is today, he chooses it by himself. Let him be bitter. We don't care anymore. Thank you, ma.
Okay,
Ṣé gan ma.
Sorry sir, thank you, Madam Eyinju. Ẹ ti sọ àwọn major things tí mo fẹ́ wá ṣàlàyé fún Madam Olúṣọlá, torí mo wà ní ọ̀dọ̀ Latisne, mo ń listen sí nǹkan tí Latisne ń sọ fún yín. Latisne is just a bitter soul.
So much. Ẹ má bínú, mo change the headphone mi.
No, Latisne is just a bitter soul. Nobody can help him the way he is now. Kò séèyàn tó lè help Lati, òun fúnra rẹ̀ ló lè help rẹ̀, torí pé kí ni mo gbọ́ àwọn nǹkan tó sọ. Ó ní ẹ bàbá mu bàbá subject òun sí bully ní orí platform Comfy. Ẹ bàbá sọ pé ẹ bàbá gba ọmọọṣẹ́ òun. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ni bí ìgbà tó sọ pé bàbá subject òun fún bully, mo fẹ́ ṣàlàyé fún yín o. For long time ago, òun ni Latisne tó ti ń gba àwọn enemy láàyè. Enemies yẹn á gbà wọ́n láàyè, irú àwọn Bostrat, àwọn Andy, àwọn oríṣiríṣi àwọn tó jẹ́ pé they are already working with one man called PS, which is anti-justice. PS yẹn sọ pé torí Liam lòun ṣe ń ṣiṣẹ́, pé torí Liam lòun ṣe ń ṣiṣẹ́, lòun defend, pé torí bàbá Liam lòun bá ń ṣiṣẹ́. Ṣé ó yé yín mà? Oh, so that man, àwọn tó ti liaise pẹ̀lú ẹ̀, gbogbo wọn pátá lè ní wọ́n ń drag bàbá yẹn tó ń mu tó ń ṣe èpè oríṣiríṣi fún bàbá yẹn ni. And kí lẹ expect? Ẹ tó sọ pé Liam lòun protect, pé Liam lòun jà fún, ẹ tó bá ń jà fún Liam, ó ń jà fún Wùnmí nìyẹn stylishly, but ó ń sọ pé Liam làwọn ń mu, làwọn ń protect. So irú àwọn yẹn láti máa entertain wọn, wọ́n máa pa irọ́ lórí platform ẹ̀. Bí Bostra ti ṣe ṣe lẹ́ni, bó ṣe máa ń ṣe nìyẹn, bí Latisne ṣe ń ṣe nìyẹn long time ago. Tí Latisne bá dẹ̀ ti gbà wọ́n láàyè, Latisne tún máa sọ̀kan nǹkan tó ń sọ yẹn pé ah, pé they are saying the truth. So Latisne ò ní ever question wọn, to the extent tó bá tún máa fẹ́ ṣe tán gan, wọ́n á tún mú, wọ́n á tún insult bàbá yẹn lọ́dọ̀ Latisne. Wọ́n máa pe bàbá yẹn lórúkọ oríṣiríṣi. Latisne gan máa tún sọ pé kudos to them ni, wọ́n tún pàtẹ́wọ́ fún wọn. Tó bá ti throw bàbá yẹn under the bus ní ọ̀dọ̀ Latisne, Latisne á tún pàtẹ́wọ́ fún wọn nígbà tó bá mú, tó bá round up pẹ̀lú shenanigans wọn tán. So many justice fighter níbí báyìí, Wọ́n correct man yìí ní Latisne pé a kò yẹ kó rí báyìí. Wọ́n máa pè wọ́n lẹ́yìn, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Bó Latisne ṣe títí ẹ̀ pé for his own business sake, kò ṣe pé torí pé òun jà fún justice. Ó ń ṣe bí pé kí views ń ṣáà ti wà ní bó ṣe wà yẹn. Ẹ mọ̀ pé àwọn èèyàn fẹ́ listen sí irọ́ Láti, irọ́ bossman yẹn, àwọn èèyàn fẹ́ listen sí. So bí àwọn èèyàn tẹ̀ ṣe fẹ́ listen sí irọ́ bossman àwọn Andy yẹn, so ó máa jẹ́ kí views ẹ lọ sókè. So àwọn yẹn náà, àwọn náà dẹ̀ máa wá, wọ́n máa parọ́, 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 parọ́. Tó bá ti parọ́, àwọn èèyàn máa mú wọ́n máa ṣe kudos to them, torí pé irọ́ yẹn ló fẹ́ wá tà. Àwọn ti anti justice gbogbo wọn, wọ́n ti tara parapọ̀ mọ́ platform Láti. So wọ́n ti ń ṣe kinní yẹn for long. Ó kàn di ìgbà tí Láti wá, tí Yomi wá gbé 3 seconds video wá, tí Yomi gbé 3 seconds video wá, ìgbà yẹn kẹ̀rẹ́ la dẹ̀ ní issue pẹ̀lú former lawyer wa, pé former lawyer wa rí pé òun náà ti compromise. So wọ́n ti wá sack former lawyer. So the second lawyer kẹ̀rẹ́, former lawyer kò tí mú, kò tí à ń ṣe handing over fún new person, kò tí ṣe handing over fún. So gbogbo yẹn ló wá di slow nǹkan down. Bí ọ̀rọ̀ 3 seconds video ṣe wọlé nìyẹn. But kí ni ọ̀rọ̀ 3 seconds video wọlé fún? Bí Láti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, Yomi lòun fẹ́ tẹ̀lé o, kíní kan kíní kan o." Voice note yẹn wà ńlẹ̀ o. Bó ṣe mú, bó ṣe sọ̀rọ̀ sí everybody, tó mú, tó bash everybody, voice note yẹn wà ńlẹ̀ mà. Ó bash everybody. Meanwhile, ó dẹ̀ ti mú, ó dẹ̀ ti drag bàbá yẹn ní platform ẹ̀ before then. Ó wá mú, ó wá sọ̀rọ̀ oríṣiríṣi pé òun ò rí anything nínú kínní, òun máa ṣàgéwédú ṣàgéwédú, kò sí anything ẹ, òun máa ṣá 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 ṣá. Ó ṣá sọ̀rọ̀ sí everybody, ó bash everybody. Voice note yẹn wà ńlẹ̀. So òun ló bi ọ̀rọ̀ igi ewédú yẹn. So ọjọ́ kan, bí bàbá ṣe live ni wọ́n ṣe àbí òkè, bàbá wá, ó wà ní comment section ní ọ̀dọ̀ Madam Comfy. Man kan wá make submission, ó wá address gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn bó ṣe bẹ̀ sí ní bash bàbá yìí nǹkan kan. Wọ́n ṣà ń ṣe analysis bí ọ̀rọ̀ ṣe jẹ́. So bàbá bá dáhùn pé, "I am here," ní comment section. Ah, bàbá wà ní comment section. Ah, God bless you, sir. Bàbá ó yá, wọ́n wá send invite sí wọn. Bí bàbá ṣe gùnkè nìyẹn. Bàbá wá gùnkè, bàbá kí everybody, bàbá kí everybody. Meanwhile, bí bàbá ṣe wá sí ọ̀dọ̀ Comfy lọ́jọ́ yẹn, nobody knows, nobody invited him. So definitely bàbá yẹn ti ń lọ sí show Láti nìyẹn, tó ń gbọ́ gbogbo bí wọ́n ṣe ń bú bàbá yẹn. Bàbá ń gbọ́ bọ́n ṣe ṣépè fún bàbá yẹn, bàbá yẹn gbọ́, bàbá yẹn mọ everything. Irọ́ tí Yomi nìkan pa mọ́ bàbá yìí, no be small thing ní irọ́ tí bàbá yẹn ń pa, ẹni tí Yomi ti pa mọ́ bàbá yẹn ní ẹnu ìgbà tó dé ọ̀dọ̀ platform Láti. Òun ni wọ́n ti sọ pé say no to coroner inquest, coroner inquest, tó jẹ́ pé òun ni wọ́n ti ṣe five findings tó ṣe findings, tó jẹ́ pé àwọn ọlọ́pàá wọn ò ṣe anything, torí pé wọ́n ti gba Yomi wọlé ní ọ̀dọ̀ Láti. Ọ̀dọ̀ Láti ni wọ́n ti condemn gbogbo iṣẹ́ tí bàbá ń ṣe. Kò sí orúkọ tí wọ́n pe bàbá tán ní ọ̀dọ̀ Láti. So before kí bàbá tún wá sí platform Comfy ni o. So bàbá wa mú, bàbá wa bẹ̀rẹ̀ sí ní pray fún wa pé òun dúpẹ́ lọ́wọ́ wa, òun dúpẹ́ lọ́wọ́ everybody, òun kọ́kọ́ o. Bí bàbá ṣe wá dáhùn yẹn pé àwọn tó mú tó sọ pé wọ́n ṣe ewédú, ṣé wọ́n bu ewédú yẹn, ṣé wọ́n bù fún yín ni, ẹ̀yẹ Madam Comfy? Àbá ní rárá o, pé wọ́n bu ewédú fún wa o. Bí Láti ṣe take care personal nìyẹn pé òun ni bàbá ń bá sọ̀rọ̀. Bí Láti ṣe bọ́ta nìyẹn, kò sí èpè tí ò ṣe fún bàbá yẹn tán. Meanwhile, ó dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ tó ti ń drag bàbá yẹn, tó ti ń subject bàbá yẹn sí dragging every time. Wọ́n máa change narrative nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa change ẹ̀ ní ọ̀dọ̀ Láti. Ọ̀dọ̀ Láti náà ti ń change gbogbo narrative. Láti dẹ̀ mọ̀ bọ̀, á dákẹ́. So gbogbo ká má fọ̀rọ̀ gùn ṣá, gbogbo nǹkan tí Láti ń try àti ṣe ni pé Láti ó ti wà nínú group àwọn tó entertain yẹn, but tó kàn fara pamọ́ ni. Òun ló ṣe entertain wọn. Platform Láti náà ti sọ pé kọ́ má drag Wùnmí mọ́, kọ́ má drag ìyá Mohbad mọ́. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Platform Láti ni wọ́n ti tún sọ fún Láti pé tán bá gbé Wùnmí wá sí platform ẹ̀, pé ṣé ó máa gbà? Ó ní bẹ́ẹ̀ ni. So ṣé wá sọ fún mi pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, pé kí àwa ta sọ pé àwa justice káwa máa bá wọn ṣe pọ̀? Meanwhile, Yomi tó torí ẹ̀ subject bàbá yẹn sí bullying lẹ́nìí, Yomi yẹn is nowhere to be found. Ó wà ní UK, ó ń gbádùn pẹ̀lú gbogbo donation tó ń ṣe fún. Donation tó ń ṣe fún Yomi is over 40 million nínú justice yìí. Wọn ò béèrè accountability lọ́wọ́ Yomi, wọn ò tó bẹ́ẹ̀.
Ẹni ẹ donate 70 million, which is not up to 70 million. $26,000 òun ni wọ́n contribute sí account bàbá ní GoFundMe, $26,000. Okay, $26,000, èló ló wà ní Access Bank? Àwọn tó wà ní diaspora ló donate $26,000 yẹn. Ṣé àwọn tó ti donate $26,000, wọ́n tún máa lọ contribute náírà ni? So which simply means pé owó tó náírà tó wà ní account Access is not even up to bíi 50 million àbí nǹkan, according to bọ́n ṣe ṣàlàyé. But Láti máa dé, Láti ní 70 million, kò sí nǹkan tí ò ṣe. Láti máa béèrè accountability. Tẹ́ bá dẹ̀ sọ pé èèyàn tó ti gba owó jù nínú justice yìí, Láti ni, torí pé tó bá mu, tó bá wúkọ́ bí eléyìí, platform ẹ̀ máa, ó máa gbá account ilẹ̀ pé kán dáwó. Account ẹ̀, personal account ẹ̀ ni o. Tó bá ṣe kinní kan, ó máa gbá account ẹ̀ lẹ̀ pé kán dáwó sí. Tó bá ṣe kinní kan, ó máa ní kán gbá account ńlẹ̀, wọ́n dáwó sí. Gbogbo yẹn kò give any accountability fún any of the nǹkan tó ṣe yẹn o.